Àwọn ọmọ Yorùbá ń bínú sí ọba Orílẹ̀ Ìgbọ́n gidigidi. Èyí lohun tọ́ba náà ṣe. Ọ̀pọ̀ èèyàn nínú ń bí gidigidi sí ọba aláyé kan tó tún jẹ́ igbákejì alága àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́, Olúgbọ́n Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao Akínbọ́lá. Ohun tó ń bí àwọn èèyàn nínú ni bí ọba aláyé náà àti olórí rẹ̀ ṣe wà lẹ́gbẹ̀ẹ́ kan, tí pásítọ̀ ìjọ Rìdíìmù Bàbá Adébóyè sì jókòó sórí àga ìgúnwà rẹ̀ tó ń gbàdúrà. Wọ́n ní fífi ipò ọba wọ́lẹ̀ gbáà ni, àti pé kì í ṣe ọba náà nìkan ló ní àbùkù ibẹ̀, gbogbo ìlú tó ń jọba lé lórí pàápàá yóò pín nínú bó ṣe dorí àṣà àti ipò ọba kodò. Látìgbà tí fọ́tò náà ti dórí ayélujára làwọn èèyàn ti ń sọ̀kò ọ̀rọ̀ sọ́ba aláyé náà pé kò mọ ìtumọ̀ ipò ọba tó gbé lọ́wọ́, àti pé ọ̀pọ̀ àwọn ọba tí wọ́n ń jẹ lásìkò yìí nílẹ̀ Yorùbá ni wọ́n ń dorí àṣà àti ìṣe wa kodò, tí wọ́n sì ń da ọ̀rọ̀ ẹ̀sìn papọ̀ mọ́ àṣà ilẹ̀ wa. Wọ́n ní ó jẹ́ nǹkan ìbànújẹ́ àti èyí tó bani lọ́kàn jẹ́ gbáà, tó sì jẹ́ ohun ìdójútì pé ọba aláyé kan yóò kúrò lórí ìtẹ́ rẹ̀, yóò sì fààyè gba ẹlòmíín lábẹ́ àkóso bó ṣe wù kó rí kó jókòó sórí àpèrè ọba. Àwọn ọmọ ìlú náà kan tí Aláròyé bá sọ̀rọ̀ láti mọ ìhà tí wọ́n kọ sí ohun tó ṣẹlẹ̀ yìí bu ẹnu àtẹ́ lu ìwà tí ọba aláyé náà hù. Ọ̀kan nínú àwọn èèyàn náà sọ pé báwo lẹ ṣe fẹ́ kó rí ọba tí kò bá ti mọ àṣà àti ìṣe àwọn baba ńlá tó tẹ ìlú Ẹ̀dó, tó sì jẹ́ pé owó ni àwọn afọbajẹ́ fi yàn án sípò, ohun tó ń ṣẹlẹ̀ yìí náà ni yóò máa ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ọba ìlú tiwa yìí kò tiẹ̀ jọ èmi lójú rárá o. Ọba tí kì í gbénú ìlú, tó jẹ́ pé ìlú Èkó, Ìbàdàn tàbí Àbújá ló máa ń wà tó ti máa máa darí àwọn èèyàn ẹ̀, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá wù ú ló máa ń yọjú sí ìlú Igbọ́n. Báwo ni irú ọba náà ṣe fẹ́ mọ ohun tó ń lọ? Báwo ni yóò sì ṣe mọ èyí tó tọ́ àti èyí tí kò tọ́? Amúnibúni ni àwọn ọba náà. Ṣé pásítọ̀ ló fi jọba ni àbí ìtẹ́ ọba ti di ohun tí wọ́n ń rí fín débi pé pásítọ̀ kan yóò wá jókòó sórí rẹ̀? Ṣé ọba tó fi àwọn èèyàn ìlú rẹ̀ àti adé tí wọ́n gbé lé lórí wọ́lẹ̀ yìí ṣó lè lọ jókòó sórí àga pásítọ̀ Adébóyè ní ṣọ́ọ̀ṣì Rìdíìmù? Àbí òun kò gbọ́ tí Yorùbá máa ń sọ pé ọba bá lórí ohun gbogbo ni? Ọ̀gbẹ́ni kan tóun náà tún bá wa sọ̀rọ̀ sọ pé ohun ìbànújẹ́ ni pé ọ̀dọ̀ àwọn ọba wa ní àṣà àti ìṣe Yorùbá ti ń bàjẹ́ wà. Ó ní láyé ìgbà tí àwọn ọba sì bọ̀wọ̀ fún ipò ọba, ǹjẹ́ ẹnìkan lè jókòó sórí àga Ààrẹ Ọ̀nà Kakanfò lásán ká má tí ì sọ ti ọba? Ṣùgbọ́n ẹ̀sìn tí àwọn ọba wa ń mú papọ̀ mọ́ àṣà ti ń ba nǹkan jẹ́ fún wa gidigidi, ó sì ń tàbùkù bá àṣà wa. Lójú tèmi, kì í ṣe ohun tó dára tó sì pọ́n pásítọ̀ náà pàápàá lé láti jókòó sórí àga ọba. Nítorí kíni? Ṣé bí Yorùbá ni pásítọ̀ yìí, àbí òun pàápàá kò mọ àṣà àti ìṣe Yorùbá àti ohun tó ṣe yìí pé èyí tó sọ ipò ọba di yẹpẹrẹ ni? Ṣùgbọ́n ta la rí bá wí bí kò ṣe àwọn ọba wa tó jẹ́ pé kò sí ohun tí wọn kò lè ṣe láti dé ipò ọba. Nígbà tí wọ́n bá débẹ̀ tán ni wọn yóò máa sọ pé Jésù ló yàn wọn, Jésù làwọn fẹ́ sìn, tí wọn yóò sì máa torí èyí bà àṣà àti ìṣe wa jẹ́. Níbi tí wọ́n ń bá a bọ̀ báyìí, kó má jẹ́ pé àwọn pásítọ̀ tàbí ìmáàmù lókù tí wọn yóò máa gbọ́wọ́ lé ọba ilẹ̀ Yorùbá lórí, tí wọn yóò sì fi ẹ̀sìn àtọ̀húnrìn wá bá gbogbo ohun tí Yorùbá ń pè ní àṣà àti ìṣe wọn jẹ́. Ọ̀gbẹ́ni Olú Adégbóyèga ló sọ bẹ́ẹ̀ fàlàròyé. Tẹ́ ò bá gbàgbé, ọ̀rọ̀ bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó gbọ̀pá àṣẹ láìpẹ́ yìí ṣe kúnlẹ̀ síwájú pásítọ̀ Adébóyè tí ìyẹn ta àmì òróró lé lórí tó sì gbé adé kà á lórí làwọn èèyàn sì ń korò ojú sí pé ó kù díẹ̀ káàtó, nítorí ẹnikẹ́ni tó bá ti wà nípò ọba kò lẹ́tọ̀ọ́ láti dọ̀bálẹ̀ tàbí kúnlẹ̀ fún ẹnikẹ́ni gẹ́gẹ́ bí àṣà Yorùbá. Èyí kò tí ì tán nílẹ̀ tí ọba aláyé míì fi tún fi ìtẹ́ tiẹ̀ sílẹ̀ fún pásítọ̀ Adébóyè láti jókòó, tí òun àti olórí rẹ̀ sì dúró sí ẹ̀gbẹ́ kan ní tiwọn. Ṣùgbọ́n àwọn èèyàn ti pásítọ̀ Adébóyè pàápàá kò sinmi. Àwọn náà ní àwọn kò rí ohun kankan tó burú nínú pé Adébóyè jókòó sórí àga ọba Olúgbọ́n ti Orílẹ̀ Ìgbọ́n. Wọ́n ní ipò tí Adébóyè pàápàá wà nínú ìjọ Rìdíìmù ó ju ti ọba kọ́ba lọ.